Fẹ́ sẹ́ni gbogbo nǹkan tí ń lọ yìí, ẹ wá kà á látòdì jẹ ní wọ́n pè ní kẹrẹ àkàsíyà lọ́dọ̀ àwọn afọ ní falsafa. Hadi manhajiyya min manahij al-falasifa. Bàbá wọn náà jẹ́ ẹ̀pẹ́ fún wa. Nígbà tí Mawlana Sheikh Daud tí wọ́n ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tọ́pọ̀lọpọ̀ àwọn àbá àdá ẹkún gbé mi wípé sí àbá àwọn olórí bẹ́ẹ̀ ẹ̀sùn náà wẹ̀ gbogbo wa la ń ṣe ìyá àwọ̀ ẹ̀lẹ́. Ọlọ́wọ́ rẹ̀ kájú parí. Àníyàn tọ́pọ̀, wàláhì àníyàn ló tọ́pọ̀. Tẹ́lẹ̀ ní ẹ̀ka ní kí wọ́n á sọ̀rọ̀ ẹ̀ tí ń sọ̀rọ̀ ni. Àníyàn tọ́pọ̀ kì í sọ̀rọ̀ ariwo lọ̀rọ̀ wa ti ń bẹ nílẹ̀ yìí. Àwọn oníkéwú àníyàn tọ́pọ̀ gán, wàláhì láàbì. Ṣùgbọ́n kò pẹ̀lú ẹ̀sìn ṣe fi àwọn bàbá náà, Ọlọ́run jẹ́ mi yí o. Kó kún fún wa, yóò jẹ́ pẹ́ fún àkárí yẹn pẹ́. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀, ṣùgbọ́n ká tó ríru yín, ó jìnnà. Ó jìnnà. Ọlọ́run jẹ́ mi yóò kún fún wa. Al-Qur'an sọ̀rọ̀ àwọn kan. Nígbà tí ń sọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká mọ àwọn tí wọ́n ń pè ní àwọn zuhadu jẹ́ pé haqiqatu tasawuf ń bẹ lọ́dọ̀ wọn, kì í ṣe àwọn mùdàwọ̀n.
Alhamdulillah. Adúpẹ́ fún Allahu subhanahu. Àtọ̀rẹ̀kẹ́ àti gẹ̀fà Nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Allahu azza wa jal, àtọ̀rẹ̀ alẹ́ jẹ́ta rẹ̀ kó máa bá Nabi wa Muhammad, kó máa bá wọn ará ilé rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yin máa yà wá nínú Islam lórí sunnah Nabi wa Muhammad, akíra wa pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti máa ń sọ, ìpinnu dára tẹ́lẹ̀ ṣe fún wa, òun ní pé ẹ má sábà máa gbìyànjú sí àwọn ọ̀rọ̀ olóyè bí èyí tá à ń sọ yìí, ká lọ́wọ́ ẹ̀dá máa ṣàṣàn wá lẹ́san lórí. Gbogbo ara gbọ́n tí Professor Khidir, gbogbo ara gbọ́n tí wọ́n sọ lórí Sheikh Daoud Alfanla. Òye tó sì já sí pé nǹkan náà gba omi ẹkún, ó gbomi omi ojú lójú Professor Khidir Al-Khadir. Òye, ẹ máa nínú ẹ̀sìn wa. So àwọn ò ní jẹ́ kí emotion so kó gbé àwọn èèyàn kúrò níbi èyí tí ń jẹ́ òdodo. So èyí tó kàn mí nínú gbogbo ohun tí Professor Khadir tí wọ́n sọ níbí báyìí, òun náà ni ọ̀rọ̀ tí wọ́n sọ nígbẹ̀yìn. So nípa Sufi Sheikh Daoud Alfanla. So èmi mi ò like kí èèyàn máa jàmbá àwọn èèyàn àbí kí èèyàn máa jàmbá àwọn ẹni tí wọ́n fẹ́ gbọ́yàn. So Sufi Sheikh Daoud Alfanla nínú àwọn Sufi tó léwu ni. Tẹ́ bá ń gbọ́ Kong Sufi. So kò sí nǹkan kan bí pé kíní kan Sufi kan. So bàbá yìí wọ́n ṣe Sufi bó ṣe. So ìsọkúsọ ọ̀rọ̀ ni. So ẹ má bínú, àwa fi a gbọ́dọ̀ fi funfun pé dúdú o. Oye, ààbò àṣegbè fún yín. Àmọ́ tí ìsọkúsọ bá jẹ́ ìsọkúsọ, ẹ jẹ́ ká là á mọ́lẹ̀ fún àwọn èèyàn pé ìsọkúsọ ni. Wallahi baba ńlá ìsọkúsọ ọ̀rọ̀ ni. Sheikh Daoud Alfanla wọ́n láwọn ṣàtọ̀hátù burúkú, àwọn òròrí Sufi burúkú tó yá sí pé ó léwu gan. Oye, tá a sì ti fèsì fáwọn kọ̀ọ̀kan tó yá sí pé tí wọ́n bá sọ fún ẹ̀yin náà lẹ́yìn Professor Khadir, so ó dá mi lójú pé ẹ̀yin náà ẹ̀ ní support nǹkan yẹn. So Sheikh Daoud Alfanla nínú àwọn ṣàtọ̀hátì tí ń bẹ lórí wọn, oye, Sheikh Daoud Alfanla gbà pé Ànábì Isa àti ìyá rẹ̀ pé ìbejì ni wọ́n, pé àtọ̀ kan náà ni wọ́n fi jọ bí àwọn méjèèjì. So àgbákòrò rí Sufi. So araru rẹ̀ náà ni àwọn Sufi kan tí wọ́n ń sọ pé àtọ̀ tí wọ́n fi, pé àtọ̀ ni wọ́n fi bí Ànábì Isa alayhi salam, eyín Ibrahim Inyas tí ń sọ nínú Fi Riyadi Tafsir. Oye báyìí, pé so ìpè kódà Mariam ó ṣe kí ni, ó gbádùn, ó feel irú táwọn obìnrin máa ń feel nípa pé ìgbà tí àtọ̀, kí n má máa fẹnu mi tú àwọn ìwíkúwìí yẹn. Oye, so ní ọwọ́ kan dé, so kò sọ̀rọ̀ bí pé Sheikh Daoud Alfanla Sufi wọn tí wọ́n ṣe. Àwọn Sufi tó gbópọn ni àwọn náà ṣe. Àwọn Sufi tó léwu, àwọn Sufi burúkú burúkú. So Oye, a sọ̀rọ̀ nípa pé bóyá wọ́n ní mùrúà. Ẹ mọ̀ pé oníbídíà míì lè wà kó já sí wípé oye ìwà rẹ̀ ó da, eléyìí nǹkan ọ̀tọ̀. Àmọ́ ẹ má fi eléyìí compromise, ẹ sì má fi eléyìí da ọ̀rọ̀ rú máwọn èèyàn lójú wípé súfì wọn kan tí wọ́n ṣe. Súfì tó gbópọn tó burú, súfì tó yá sí wípé súfì ìròrí tó léwu. Oye, súfì ittihad, súfì hulul. Oye, súfì táwọn náà gbé dání nù. Súfì táwọn náà gbé dání nìyẹn. So ẹ dákun, ẹ má gbé emotion kalẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ má sọ reality. Oye, so ìtọ́sọ́nà al-umma ó pàtàkì gidigidi gan. So kò sí tó kàn wá pẹ̀lú pé àwọn ibi tẹ́ ti jọ bára yín ṣe nǹkan kan bẹ́ẹ̀. Ní tó kàn wá ni pé tí wọ́n wà lórí rẹ̀ nínú practice àti manhaj àti bọ́n ṣe ń ṣẹ̀sìn. So in tó kan al-umma jù nìyẹn, nítorí so in tálọ́bẹ̀ ẹ̀dá ó bi wá léèrè nípa ènìyàn gangan lálkìyàmà. Oye, so fún ìdí eléyìí, àbí Allah ẹ̀dá.